Fẹlá Kútì, abàmì ẹ̀dá evergreen. Fíngbáfíngbá tó ń fíngbá, tó bá kọ̀ tó bá lóun ò fíngbá mọ́, ẹni ṣèyí tó ti fínlẹ̀ máa parun ni. Ènìyàn ò sunwọ̀n láàyè, ọjọ́ tá a bá kú là á dèrè. Gbogbo ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí Fẹlá Kútì ti sọ, abàmì ẹ̀dá, láìmọye ọdún sẹ́yìn lórí ọ̀rọ̀ Nàìjíríà, gbogbo ẹ̀ ló mà ṣì ń ṣẹlẹ̀ báyìí. Àṣé wòlíì kan tó rọ́jọ́ ọ̀la Nàìjíríà ní Fẹlá Kútì, ṣùgbọ́n táwọn èèyàn ò mọ̀ tí wọn ò sì fura sí i, wọ́n ń pe ọ̀rọ̀ ẹ̀ lọ́rọ̀ aṣiwèrè. Dípò kí wọ́n tẹ́tí sọ̀rọ̀ rẹ̀ kí wọ́n sì mú un lò, wọ́n ní ọ̀rọ̀ amúgbó lásán ni, ẹ fi sílẹ̀. Gbogbo ọ̀rọ̀ Fẹlá lè ní ó wá dàbí àsọtẹ́lẹ̀ Nàìjíríà. Tẹ́lẹ̀ yìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ subscribe sórí ìkànnì yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ returning subscribers, ẹ ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ìkan tún rèé nínú àsọtẹ́lẹ̀ iṣẹ́ Fẹlá tó ń fọhùn bí alààyè. Enjoy it. Gist, entertainment, catch up.
Africa no unite, no freedom, no justice, no happiness. Dem go hear, Bansa, Bansa. Hey!
I know you enjoyed this video. Please subscribe.